Mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé tóko. Mo dẹ̀ kí bàbá wa olóyè Sunday Igboho Òòṣà. Gẹ́gẹ́ bí ìwádìí tẹ́ ní ká wá ṣe, òní ní ọjọ́ 28 oṣù ìkẹfà ọdún 2024. Today is 28/6, 28/6/2025. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, torí àwọn fídíò tá a ṣe kọjá lọ nínú ìwádìí tá a ṣe látẹnu akọ̀wé baálẹ̀, a fi date sí. Ibi tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí ni ilé olóògbé tí wọ́n pa, tí a dẹ̀ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ìyàwó wọn láìpẹ́. Àti wípé ohun kan tó nágbára jù tí ó ṣe kókó ni pé òní tó jẹ́ 28/6/2025 ni pé wọ́n ní èní gangan ló pé ọdún 4 tí wọ́n pa bàbá wa yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ohun gbogbo á lọ bó ti tọ́ àti bó ṣe yẹ. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu màmá wa. Màmá wa, mo fẹ́ kẹ́ ẹ dárúkọ yín.
Orúkọ mi ni Àlàkẹ́ Joshua.
Àlàkẹ́ Joshua.
Bẹ́ẹ̀, mò ń gbé nílùú Olókè Méjì. Èní ni ó pé ọdún 4 tí wọ́n pa Joshua Adéoyè.
Báwo ni Joshua Adéoyè yẹn ṣe jẹ́ sí yín?
Ọkọ mi ni.
Ọkọ yín ni.
Ọkọ mi ni. A jọ wà nílé ni níjọ́ Sunday tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. A lọ sí ṣọ́ọ̀ṣì, àwọn náà lọ pàdé Aláàjì tó máa ń tagi fún toró níṣẹ́ igi ni. Ó lọ pàdé ẹ̀ ní orílẹ̀ Ìlúgùn. Ìgbà tó dẹ̀ lọ pàdé ẹ̀, àwa ti lọ sí ṣọ́ọ̀ṣì. Nígbà tá a máa dé, wọ́n ti ṣíwájú wa dé láti orílẹ̀ Ìlúgùn. Mo wá rí tèmi àtàwọn ọmọ mi tá a jọ ń bọ̀, mo wá rí wọn. Mo ní à, kẹ́ jẹ́ ká lọ bá bàbá pé kí nìkan tí a máa jẹ léní Sunday o. A dẹ̀ dọ́dọ̀ wọn níbi tán ti kódà gan pàápàá wọ́n ń fa irun orí wọn ni. Bàbá dẹ̀ bí wọn náà bá ní àwọn ti sọ fún àwọn mọ́là kan pé kán wá ta ẹja fáwọn, ní ká máa bọ̀ nílé. A dẹ̀ délé. Ní kúkúrú, bá ṣe délé, mo sáré dáná yẹn. Tí mo máa dáná yẹn, oúnjẹ yẹn ni mo gbé kalẹ̀ fún wọn tí wọ́n ń jẹ lọ́wọ́. Bí nínú àwọn boys wọn kan ṣe sáré wá láti títì nìyẹn pé, "À, bàbá, ẹ máa bọ̀ o. Fúlàní tó kọjá láàárọ̀ tí a dá dúró, òun ni ọ̀kadà kan ti wá jálẹ̀ sí títì ń bí báyìí o." Bí bàbá ṣe dìde, bàbá ní kán máa lọ yanjú ẹ̀ pé kán jẹ́ kóun sáré jẹun. But ìgbà tó ti ń gbọ́ tí ariwo ti ń ṣẹlẹ̀ ní ìta, bó ṣe dìde nìyẹn tó ṣe mú ẹ̀wù ẹ̀, kò tí ẹ̀ wẹ̀wù gan, ó fi ẹ̀wù yẹn kọ́ ọrùn ni. Bó ṣe máa dé ìta, èmi náà kàn tẹ̀lé ni. Bá ṣe dé ìta tí wọ́n ń béèrè ọ̀rọ̀ tí bàbá ń sọ wípé kí Fúlàní yẹn kó pe ọ̀gá ẹ̀, pé torí gbogbo àwọn Fúlàní tó wà ládùúgbò yìí wọ́n mọ̀ wọ́n. Wọ́n ní torí ìwọ ńkọ́, ojú tuntun ni ló jẹ́.
ó
Ibo ló ti wá? Ọ̀gá ẹ̀ ńkọ́? Ọlọ́gàá òun wà nísàlẹ̀ ńbẹ̀ yẹn. Ó dà pé ọ̀gá ẹ̀, ó dẹ̀ fọwọ́ sínú sí àpò àyẹ̀, ó dẹ̀ yọ sẹ́ẹ̀tì, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ èdè, èdè tá kúkú gbọ́ ni. Àṣé bó ṣe pé àwọn tó ń pè yẹn, àwọn ará ẹ̀ ni ó ń pè. A ṣá sì dúró síbẹ̀, gbogbo wa fi ọkàn sí ara ẹ̀. Níbi sáńbọ̀dù CAC yẹn ní Ride One yìí, ibi tán gbà jáde nìyẹn. Jíjáde tán jáde, ọkùnrin kan ti wá wa wá sílé ń bí báyìí. Ọkùnrin yẹn ó bá ọmọ mi àgbà, ká lọ́mọ mi àgbà náà wà nílé ní bá máa jẹ́rìí sí òun ti travel ti wà ní Èkó. Bí mo ṣe wá bojú wẹ̀yìn tí mo lọ kí máa yẹn tán tí mo padà sí ọ̀dọ̀ àwọn bàbá níbi búkà tó wà ń ta yẹn. Bẹ́ẹ̀ ni ọmọ kan wà tó ń receive call ní títì yẹn. Ẹ̀kan náà ni mo kàn ń gbọ́ póò! Ojú tí màá bò wẹ̀yìn, búkà kan wà níta ibi tán kó igi sí yẹn, búkà yẹn ti wó. Tí màá gbọ́ pò, mo wá sọ fún ọmọ tó ń receive call yẹn, mo ní à, ṣé a tí ì ṣe Christmas, ṣé wọ́n yin báńgà ni? Ṣé wọ́n yin báńgà tí mo wí tí mo tún gbé ojú padà síbi tí àwọn bàbá dúró sí? Ẹ̀mí yẹn kàn sọ fún mi pé wo ọ̀kan, ọ̀kan tí mo máa wò báyìí. Bí mo ṣe rí táwọn méjì yẹn jáde nìyẹn láti inú igbó. Wọ́n gbé AK-47 dání.
Ó jẹ́ Fúlàní.
Ó jẹ́ Fúlàní. Wọ́n lo face cap, wọ́n wọ pullover black, ṣòkòtò black, black black ni Náà wọ̀.
wọ́n wọ̀.
Wọ́n ṣe wá jáde báyìí. Mo ní bàbá ní well done, ogun Fúlàní ti ṣẹlẹ̀ nínú wa pátápátá níjọ́ yẹn. Bàbá ló kọ́kọ́ sáré. Bí bàbá ṣe sáré báyìí pé well done, ogun Fúlàní ti ṣẹlẹ̀, kí kálukú máa lọ múra. Bẹ́ẹ̀ ni mo kán lu inú igbó yẹn. Ọmọ mi àgbà yẹn ti gbé ọmọ ẹ̀ yìí, ọmọ ẹ̀ sì wà ní baby ńgbà yẹn, ó ti gbé ọmọ yẹn pọ̀n sẹ́yìn ló ń sáré bọ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ lábẹ́ wáyà iná tó wà nínú igbó yẹn báyìí, mo kàn wẹ̀yìn, mo bá ń sọ fún, mo ní Vicky, ó yá padà sílé, padà sílé, ogun Fúlàní ti dé. Bí mo ṣe gba inú igbó yẹn nìyẹn tí mo lọ jáde ní ṣọ́ọ̀ṣì ìṣẹ̀lẹ̀ tó wà níbẹ̀ yẹn. Mo pàdé bàbá Samson.
Mo tún pàdé boy kan náà pẹ̀lú wọn. Mo ní nǹkan tí mo kàn ṣà ń pariwo ni pé ẹ máa bá mi lọ síta, ọmọ mi àti bàbá wà ń ta, bàbá ò gbébọn, ẹ máa bá mi lọ. Àṣé gbogbo ìgbà yẹn ìbọn ti bá Bàbá.
Wọ́n ti pa bàbá.
Tí mo máa fi sáré wọnú abúlé, inú ilé tí mo wọ̀ ní alẹ́ ẹjọ́ yẹn, ibẹ̀ ni mo wà títí títí tí mi tètè gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀. Ó ti dijọ́ kejì. Àbúrò mi tó wà lápáta, ìyẹn ló dé ní nǹkan bíi 10 láàárọ̀. Ló ní, "À, ìyá Vicky, ibí báyìí ló wà ní." Mo ní yẹn ibi la sáré tí mo ní mi ò rí bàbá látàná, bàbá ò dẹ̀ gbébọn. Mo ní ṣé bàbá ń tẹ̀lé àwọn Fúlàní lọ láì gbé ìbọn Ni.
ìbọn ní?
Ló ní à, ó ní kí lè irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ, kí ni wọ́n ti ń gbẹ́lẹ̀ bàbá sí Methodist. Mo ní kí ló dé, ṣé wọ́n pa kí ló ṣé ìbọn tán yìnyẹn, ṣé ó kàn ni? Ibẹ̀ ni mo ti mọ̀ wípé iná ti bọ́.
Ẹ ṣeun gan lọ́pọ̀lọpọ̀, màmá wa. Láti ọ̀dọ̀ olóyè Sunday Igboho, tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn fún gbogbo ìran Yorùbá, látọ̀dọ̀ ẹ̀ láti wá. Bó bá ṣe ń lọ àti wípé gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ wípé láti ìgbà náà lẹ ti fi ń fi nǹkan yí mọ́ra wọn tí so Ọlọ́run Olódùmarè á dúró tì yín, kò ní padà lẹ́yìn yín. A máa padà wá. Ṣé ẹ ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀?
Fóònù mi ti bàjẹ́.
Ok. Ta ló ẹni tó lẹ́nu ìbánisọ̀rọ̀ nínú àwọn? Ok, kò sẹ́ni kankan tó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ má worry. Bó bá ṣe jẹ́, tá a bá máa need yín tàbí tí wọ́n bá ní láti fẹ́ bá yín sọ̀rọ̀, á padà wá láti rí yín. Ẹ ṣé púpọ̀. Yes ma. Yes. Ok.
Ẹ record ohun yẹn. Wọ́n ń rìn bọ̀ láti wá pa àwọn ènìyàn bí wọ́n lè fi. Èṣù orí olókè méjì.
Oṣù orí oṣù ìdí ni.
ọdẹ Alàgbà olókè méjì.
Èṣù ọdẹ alàgbà olókè méjì.
Ibi tó ń bọ̀ láti lè wá, ó débẹ̀, wọ́n ti mú un.
Ok, kán tó dédìí èṣù yìí, ìbọn ti mú wọn. Bó ni wọ́n pa wọ́n sí?
Wọn ò tí ì débí báyìí. Orí ló ń mú bọ̀bọ̀ yẹn tó ń mú wọn sí ọdún.
Ok, wọ́n mú bọ̀bọ́ yẹn.
Ẹ̀ wọ́n mú bọ́ ọmọ tó mú dúró tó pè.
Ok.
Gáràjì wọn rèé.
Lẹ́yìn ìgbà tí wọ́n gáràjì wọn lélẹ́yìí, ibi tá a wà yìí ni wọ́n pa bàbá yẹn sí. Ní èní gangan ló pé ọdún 4 tí wọ́n pa bàbá yẹn. Òní lọ́jọ́ 28 oṣù kẹfà ọdún 2025. Èní ló pé ọdún 4 gérégé tí wọ́n pa alàgbà. Ẹ jẹ́ ká ṣe fídíò signboard tó wà lọ́ọ̀kan yìí. Ok, ibi báyìí náà ti jáde. Àti ibi signboard yìí ni wọ́n ní wọ́n ti jáde, signboard tí mò ń lọ síbi ẹ̀ yìí. A wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá Local Government ní Ogun State. Èní ló pé ọdún 4 gérégé tí wọ́n pa alàgbà. Wọ́n láti di signboard táwọn wò yìí láti inú igbó yìí ni àwọn tó yìnbọn fún wọn pẹ̀lú AK-47 ni wọ́n ti jáde wá. Kí Ọlọ́run kó dẹlẹ̀ ire fún wọn. Ó lágbára o. Signboard táwọn wò yìí ni signboard Olókè Forestry. So torí láti ibi tá a ti ń bọ̀ láti Olówó títí dé bí báyìí, forestry government tí à ń pè ní báwo ni bá ṣe pè é, ó ti yé ẹ̀yin èèyàn mi ní Iléṣà. So kí Ọlọ́run Olódùmarè kí ó dẹlẹ̀ fún bàbá wa tí ó dolóògbé. Ẹ ṣé púpọ̀. Yá, mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko, mo kí wa, a kú iṣẹ́ ìlú, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. A ti wà ní Olókè Méjì nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, Ọ̀dẹ́dá Local Government. Nípa ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ wípé àwọn Fúlàní wọ́n pa ẹnìkan ní Olókè Méjì àti wípé ibí báyìí ó ti tú. Ìdí nìyí tí olóyè Sunday Igboho tó fi gbé wa dìde wípé ká wá sí ọ̀dọ̀ ọkọ̀ ìlú Kí a wá ṣe ìwádìí. Ṣùgbọ́n nígbà tá a débí, a bọ́kọ̀ lulẹ̀, ṣùgbọ́n a bá bá kejì wọn lé. So a fẹ́ kẹ́ ẹ bá wa ká lọ bí a ti ṣe ń ṣe ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ kí a lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọkọ ìlú, a kí yín. Láti ọ̀dọ̀ olóyè Sunday Igboho ni a ti wá. Ohun tí a wá ṣe ìwádìí ẹ̀ ni pé àwọn ìròyìn kan ń lọ lórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ ní yàjóyàjó wípé àwọn Fúlàní wọ́n pa ẹnìkan ní Olókè Méjì níbí báyìí. Kò yé wa tó, torí pé ohun tí olóyè Sunday Igboho tí wọ́n wà fún ni pé fún gbogbo ọmọ Yorùbá pátápátá, níbi tó lè wù kí bó tilẹ̀ kíbẹ̀ jìn tó nílẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho ó máa wà níbẹ̀. Ìjà tí olóyè Sunday Igboho tí wọ́n ń jà nìyí láti gba gbogbo ọmọ Yorùbá ní sílẹ̀ àti láti bọ́ ní oko ẹrú. Ìdí nìyí tá a fi nígbà tí ìròyìn tẹ̀ wọ́n lọ́wọ́, wọ́n gbé wa dìde wípé ká wá síbí báyìí láti wá ṣe ìwádìí wípé ṣé bẹ́ẹ̀ gangan ni ọ̀rọ̀ yìí ṣe rí, àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀, àbí nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́ ni. Ìdí nìyí tí ẹ fi rí wa. Ẹ ṣé púpọ̀.
Ẹ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Bó ṣe rí gẹ́lẹ́ náà nìyẹn. Kíní ẹ ṣẹlẹ̀ ní bí ó kù díẹ̀ kó pọ́dún 4 báyìí.
Ó kù díẹ̀ kó pọ́dún 4.
Ní ọjọ́ náà lọ́hùn, àwọn yẹn wọ́n wà ní ìta.
Ẹ súnmọ́ wọn dáadáa.
Wọ́n ń ṣeré ní ṣàdédé ní àkànníbọn àwọn Fúlàní tí wọ́n yìnbọn gbà, wọ́n pa ẹni, àwọn èèyàn dẹ̀ pọ̀ ńbẹ̀. Bẹ̀tì ìdílé tí kíní ẹ ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ sá kí wọ́n má yìnbọn lu àwọn sáàrí ẹnìkan pa, àwọn tó kù sá lọ ní gbogbo agbègbè yẹn ní ọjọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n nígbà tí ó di ọjọ́ kejì pé wọ́n tún ń bọ̀, gbogbo abúlé dá wáyé, kò sẹ́ni kankan ní abúlé mọ́, táàrẹ̀ ní kankan tábúlé tú. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ní ipa pé àwọn baálẹ̀ pẹ̀lú nǹkan kan tó ń pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá àti ìpínlẹ̀ Ògùn, báwo náà ṣe fẹ́ ṣe wọ́n gbégbèsè nígbà yẹn ni àwọn ṣe padà díẹ̀ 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 díẹ̀. Pẹ̀lú pẹ̀lú náà látìgbà náà kò sí pípadà yẹn padà tó bẹ́ẹ̀ mọ́, nítorí before kíkiní yẹn tó ṣẹlẹ̀, abúlé kún dáadáa, èrò pọ̀ ń bí dáadáa, kódà kọlùkọgbà ní ìlú ní gbogbo ìgbà. Ṣùgbọ́n nígbà tí kíní yẹn ti ṣẹlẹ̀, ó affect school pàápàá. Gbogbo ká tó lè rí àwọn tíṣà dá padà, ó di pẹ̀lú pa wọ́n láwọn ò wá mọ́, wọ́n ní ibi tí sọ àwọn ò lè wá mọ́, kán gbá àwọn kán tẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ti kúrò bí pé kán máa bọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ school máa yẹn, orílẹ̀ náà ti lọ ṣe exam yẹn ní time yẹn. Kán tó lè padà pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, governor wa ni àti chairman ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá kán tún ṣe ra ọ̀kadà fún wọn pé kán lè máa gbé lọ gbé bọ̀ kó tó di pé àwọn dé àwọn padà. Gbogbo àwọn ọmọ school tó wà ní agbègbè wa níbí, wọn ò wá mọ́, wọn ò wá sí school bí báyìí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti mú ọmọ wọn, wọ́n ti mú lọ sí orílẹ̀, wọ́n ti mú lọ sí private, mú lọ sí private school. So àwọn kéréje péré náà làwọn ọmọ school tó wà ní ibí nìsín. Pẹ̀lú pẹ̀lú náà ní primary school náà, bó ṣe rí náà nìyẹn. Bí nǹkan yẹn ṣe rí nìyẹn, kò sí rọ́ńbẹ́ o. Náà ni a ṣàlàyé fún mi.
A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa. Gẹ́gẹ́ bí ìwádìí wa lẹ́kùnrẹ́rẹ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan wọ̀nyí ó ti ṣẹlẹ̀ ní bí ọdún 4 sẹ́yìn, ṣùgbọ́n rumors táwọn èèyàn ń gbé káàkiri ni pé ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní yàjóyàjó. Ìdí nìyí tá a fi gbéra pa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn, a dúpẹ́ lọ́wọ́ chairman Ọ̀dẹ́dá local government, pàápàá jùlọ fún ìròyìn tá a gbọ́ nípa pé wọ́n ti ra ọ̀kadà méjì fún àwọn olùkọ́ láti máa lọ, láti máa bọ̀, láti lè máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo eléyìí tá a gbọ́. Ṣùgbọ́n bá a ṣe ń wo gbogbo nǹkan tó rí, ǹjẹ́ ohun gbogbo ti ń padà sípò bó ti tọ́ àti bó ṣe yẹ?
Kò tí ì padà bó ti tọ́ àti bó ṣe yẹ, torí bí kíní yẹn tó ṣẹlẹ̀, gbogbo nǹkan wà ní ètò tí gbogbo nǹkan dáa. Ṣùgbọ́n nígbà tí kíní yẹn ti ṣẹlẹ̀, kò tí ì padà dáadáa, kò padà.
Another ìbéèrè míì tún ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ a rí àwọn èèyàn wọ̀nyí, Fúlàní yìí, bóyá wọ́n ń da abúlé láàmú tàbí wọ́n ń da ẹran wọn láti máa ba nǹkan àwọn èèyàn wa jẹ́ gẹ́gẹ́ bó ti.
Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé púpọ̀. Wọ́n ń dà wá láàmú, wọ́n ń ba oko jẹ́ gan-an. Bẹ́nìkan da oko sílẹ̀, nígbà bá máa fi débẹ̀ ní ìjọ́ mélòó kan, wọ́n á ti jẹ gbogbo pákí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ tó ti dàgbà gan-an tó tẹ̀ tó ti fẹ́ wú, wọ́n ti bàjẹ́. Títí di àná yìí, A sì ń sọ̀rọ̀ wípé wọ́n sì ń ba oko jẹ́, wọ́n sì ń bàjẹ́ o. Wọ́n ń ba oko jẹ́ gan.
A wà ní Olókè Méjì báyìí. A ti ṣe ìwádìí bí gbogbo nǹkan ṣe ń lọ gẹ́gẹ́ bí ìròyìn tó gorí afẹ́fẹ́ kan wípé báwo ni gbogbo ẹ̀ ṣe ń lọ. Olókè orúbi tí wọ́n fi ń pe bíbáyìí lólókè méjì, ibẹ̀ lẹ́ ń wò yẹn, òkè ńlá ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a bá baálẹ̀, but a bá akọ̀wé baálẹ̀ nílé. Bí gbogbo nǹkan ṣe rí, abúlé yẹn ni. Lóòótọ́ wọ́n ní nǹkan yẹn ti ṣẹlẹ̀ láti nǹkan bí ọdún 4 sẹ́yìn. Ohun gbogbo ò tí ì padà bọ̀ sípò bó ṣe yẹ, bó ṣe tó àti bó ṣe yẹ, ṣùgbọ́n àwọn èèyàn ti ń padà díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá rí gbogbo bíbà yẹn, rí pé ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti di ahoro ní ibí báyìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tí kò padà lẹ́yìn ilẹ̀ Yorùbá, ó wà pẹ̀lú wa, kò fi wá sílẹ̀. So àwọn èèyàn ń padà díẹ̀díẹ̀, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, a mọ̀ pé ohun gbogbo máa padà bó ti tọ́ àti bó ṣe yẹ. Mo kí gbogbo ọmọ Yorùbá o, àkúṣẹ́ ìlú kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Gbogbo wa la ó jọ délẹ̀ lérí. Ní ọjọ́ 28 oṣù kẹfà ọdún 2025. Today is 28/6/2025. A wà ní Olókè Méjì báyìí lọ́wọ́lọ́wọ́. Láti ìgbà tí nǹkan wọ́n lè ní ló pọ́dún 4 gérégé tí wọ́n pa bàbá wa yìí. Ṣùgbọ́n láti ìgbà náà ni wọ́n ní ohun gbogbo pokúlùmùṣù níbí báyìí. Even gan school túká, tẹ́ bá ń wò, secondary school wọn leléyìí. So òun lẹ̀ ń wò lọ́ọ̀kan yìí. Òun lẹ̀ ń wò lọ́ọ̀kan yìí. So signboard wọn leléyìí. Ẹ rí i pé gbogbo ẹ̀, but lẹ́yìn ìgbà náà ṣá, ohun wọ́n ti ń try pé kí ohun gbogbo kó lè padà bọ̀ sípò bó ti tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú ìròyìn tó ń lọ lórí afẹ́fẹ́ wípé nǹkan báyìí ṣẹlẹ̀ o, tìbí ṣẹlẹ̀, tọ̀hún ṣẹlẹ̀. Ìdí nìyí tá a fi wá láti ṣe ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ torí pé àwọn èèyàn wá ń sọ wípé kíní iṣẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní yàjóyàjó ni. Ìdí nìyí tá a ṣe wá. A dẹ̀ wá mọ̀ wípé òní gangan gangan ló pé ọdún 4 gérégé tí àwọn Fúlàní afẹ̀míṣòfò tí wọ́n pa bàbá wa yìí. Kí Ọlọ́run kó dẹlẹ̀ ire fún wọn. Mo kí gbogbo ilé o, odò àgbè wá kò ní gbé ìran àwọn ọ̀dàlẹ̀. Ó dàbọ̀.
Kò sọ́kadà, gbogbo ẹ̀ wá dá. Ìyá Tọ́lá ní ṣé bẹ́ẹ̀ ṣe máa wá ayé mi ràn ni, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí rìn.
Bá mi flash sim two.
Ghana must go wá pé Ghana must go ránṣẹ́.